Ọ̀rọ̀ láti ẹnu Ọlọ́lá Jùlọ Modúpẹ́ Onítìrí Abíọ́lá, MOA, ní Àyájọ́ Ọjọ́ Àwọn Ọmọ Ìbílẹ̀ ti ọdún yìí.
Àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá yóò máa fi ògo fún Ọlọ́run Olódùmarè títí láé. Democratic Republic of the Yorùbá jẹ́ orílẹ̀-èdè aṣàkóso ara ẹni tí yóò máa gbé Ọlọ́run Olódùmarè ga títí láéláé. Oore-ọ̀fẹ́ àti àánú Ọlọ́run Olódùmarè wà títí láéláé lórí àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá. Àwa ọmọ ìbílẹ̀ Yorùbá àti ilẹ̀ àjogúnbá àwọn baba ńlá wa jẹ́ ìkan ṣoṣo, ẹnikẹ́ni kò sì lè pín wa níyà. Ìgbìmọ̀ Àjọ Àgbáyé ti sọ̀rọ̀ sókè gbangba kedere wípé ẹ̀tọ́ ẹnì kọ̀ọ̀kan àti ti gbogbo ọmọ ìbílẹ̀ kò ṣeé dúnàádúrà. Ìwọ ètò awúrúju àìbófinmu àwọn amúnisìn tí wọ́n pè ní Nàìjíríà, ṣé ò ń gbọ́ kedere? Ìgbìmọ̀ Àjọ Àgbáyé ti sọ̀rọ̀ sókè pẹ̀lú àsọyé pé láti ìsinsìnyí lọ àti títí láé, a ṣe àtìlẹ́yìn fún gbogbo ẹ̀yin ọmọ ìbílẹ̀ láti rí i pé àwọn ẹ̀tọ́ àwọn ọmọ ìbílẹ̀ káàkiri di mímúlò. Pẹ̀lú ìdánilójú tí ó mú yányán láti ọ̀dọ̀ Ọlọ́run alágbára ni àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá dúró lórí ìlérí àti ìpinnu ìdúró ìgbìmọ̀ àjọ àgbáyé yìí. Àwọn àlàkalẹ̀ àtọ̀runwá tí Ọlọ́run alágbára gbé fún àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá jẹ́ ìbẹ̀rẹ̀ ọ̀tun tí ó kàmọ̀mọ̀, ojúmọ́ ọ̀tun tó bùáyà. Àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ṣe àjọyọ̀ pẹ̀lú gbogbo àwọn ọmọ ìbílẹ̀ káàkiri àgbáyé lónìí tí ó jẹ́ àyájọ́ ọjọ́ àwọn ọmọ ìbílẹ̀. Ọlọ́run alágbára kò fi ààyè gba àwọn ọ̀tá láti pa àwọn ọmọ ìbílẹ̀ run lórí ilẹ̀ alààyè. Àwa ọmọ ìbílẹ̀ gbogbo ní àgbáyé yóò máa tẹ̀síwájú láti máa gbòòrò sí i lórí ilẹ̀ àjogúnbá wa pẹ̀lú oore-ọ̀fẹ́ Ọlọ́run. A kú àjọyọ̀ àyájọ́ ọjọ́ àwọn ọmọ ìbílẹ̀. Ẹ máa rántí nígbà gbogbo pé ẹ̀tọ́ àwọn ọmọ ìbílẹ̀ kò ní ìdúnàádúrà. Àwa ọmọ ìbílẹ̀ Yorùbá jẹ́ ìran tó ní agbára ìṣàkóso ara ẹni, nípa èyí tí a ní ẹ̀tọ́ ìkápá tààrà sí òmìnira láìsí lábẹ́ ẹnikẹ́ni. Àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ní àwọn ẹ̀tọ́ ìjọmọ ìbílẹ̀ èyí tí kò sì ní ìdúnàádúrà rárá. Àwa ọmọ ìbílẹ̀ Yorùbá jẹ́ ìran olómìnira tí a kò sì sí lábẹ́ ẹnikẹ́ni. Òmìnira àwa ọmọ ìbílẹ̀ Yorùbá kò ní ìdúnàádúrà rárá. Àwa ọmọ ìbílẹ̀ Yorùbá jẹ́ ìran tó ní agbára ìṣàkóso ara ẹni. Agbára ìṣàkóso ara ẹni wa kò ní ìdúnàádúrà rárá. Òwò ẹrú, ìfiniṣẹrú, ìmúnisìn, kíkó oríṣiríṣi ẹ̀yà papọ̀, ìwọ̀nyí jẹ́ àwọn ọ̀ràn dídá tí ó burú jùlọ tí àwọn amúnisìn dá lòdì sí àwa ọmọ ìbílẹ̀ Yorùbá. Àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ń gbé lórí ilẹ̀ àjogúnbá wa. Ìjẹgàba àìlẹ́tọ̀ọ́ ètò awúrúju àwọn amúnisìn tí wọ́n ń pè ní Nàìjíríà lórí ilẹ̀ aṣàkóso ara ẹni Democratic Republic of the Yorùbá jẹ́ ìwà ọ̀ràn dídá jùlọ lòdì sí ẹ̀tọ́ àwọn ọmọ ìbílẹ̀. Ilẹ̀ ọmọ ìbílẹ̀ Yorùbá tí ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá nìkan ni. Ẹnikẹ́ni kò ní ẹ̀tọ́ láti gbà tàbí jẹ gàba sórí ilẹ̀ àjogúnbá tó sì ní àṣẹ ìṣàkóso ara ẹni wa. Ẹni yòówù tí ó bá mú tàbí gbà lára ilẹ̀ tí ó jẹ́ ti àwa ọmọ ìbílẹ̀ Yorùbá tàbí tí ó jẹ gàba lórí rẹ̀, ó ti hu ìwà ọ̀daràn ńlá lòdì sí ẹ̀tọ́ àwọn ọmọ ìbílẹ̀. Ní òtítọ́, àwọn amúnisìn hu àwọn ìwà ọ̀daràn tó burú jáì tí ó lòdì sí ìjẹ́ ọmọ ènìyàn aráyé àti sí àwa ọmọ ìbílẹ̀ Yorùbá. Àwa ọmọ ìbílẹ̀ Yorùbá jẹ́ ènìyàn tó lajú púpọ̀, tó jinlẹ̀ nínú nǹkan tẹ̀mí, tó ní làákàyè lọ́pọ̀lọpọ̀, tó ṣe àṣeyọrí gan-an. A jẹ́ ẹni àlàáfíà, akónimọ́ra, a jẹ́ akíkanjú, bẹ́ẹ̀ ni a sì jẹ́ ẹni ẹ̀yẹ nítòótọ́. Àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, ọdún ìfihàn wa pátápátá ní 2025. A ó gba gbogbo ohun ìní wa padà ní kíkún lórí ilẹ̀ baba ńlá wa nípasẹ̀ oore-ọ̀fẹ́ àgbàyanu Ọlọ́run Olódùmarè. Fún gbogbo àwọn tí ó ń gbé lórí ilẹ̀ àjogúnbá, ilẹ̀ aṣàkóso ara ẹni ọmọ ìbílẹ̀ Yorùbá, ẹ̀bùn ọlá àti ọ̀wọ̀ fún àwọn ẹ̀tọ́ àwa ọmọ ìbílẹ̀ Yorùbá nígbà gbogbo, àwọn ẹ̀tọ́ wa kò ní ìdúnàádúrà. Àlàkalẹ̀ àtọ̀runwá àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá ní ìyapa pátápátá kúrò lára ìgbékalẹ̀ àwọn amúnisìn àti ìlànà ìfirọ́pò pẹ̀lú òṣì. Ọlọ́run Olódùmarè ti fún àwa ojúlówó ọmọ ìbílẹ̀ Yorùbá ní ìṣẹ́gun.